Àgbà òṣèré tíátà Paríolódó ó ti fọ̀rọ̀ ránṣẹ́ sí Valentine àbúrò Òbésèré pé kó gbójú o, kó stop ṣe bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo bó ṣe ń bú Pasuma yẹn, pé báwo ló ṣe máa pe Pasuma ní bastard. Ẹ wo ọ̀rọ̀ yìí, ẹnu Paríolódó ló bá ti jáde o, nítorí Paríolódó ní láti sọ fún pé ọ̀gbẹ́ni wà náà, èmi àti Abbas ẹ̀gbọ́n ẹ̀ lájọ jẹ́gbẹ̀ náà, mo tó bá ẹ sọ̀rọ̀. Ẹ wo nǹkan kí sẹ̀sẹ̀ ràgónú fọ́nrán yìí o. Ọ̀rọ̀ gbogbo lórí alábàáhùn bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yìí ṣe wá ń lọ báyìí o. Ibo ló fẹ́ pẹ̀ka dé? Ibo ni ọ̀rọ̀ yìí máa pẹ̀ka dé? Nítorí pé ó ti tún wá ń yẹ̀ka báyìí o, ó ti ń dọ́dọ̀ àwọn onítíátà ó, tó fi di pé Paríolódó náà wá ń yọjú síbẹ̀, wá ń fọ̀rọ̀ ránṣẹ́ sí àbúrò Òbésèré. Àmọ́ nǹkan kan wà tó dàbí òkú ọ̀rọ̀ tí Paríolódó fi ránṣẹ́ sí àbúrò Òbésèré yìí. Ó tiẹ̀ ń sọ pé bí Òbésèré ò bá lè bá ọ sọ̀rọ̀, èmi á bá ẹ sọ̀rọ̀, má bá ẹ sòótọ́ ọ̀rọ̀. Bó o bá fẹ́ blow, bọ́ sí studio kó gbórin tó dáa jáde. Ẹ wo, Paríolódó ló tú àwọn ọ̀rọ̀ yìí o àti àwọn ọ̀rọ̀ míì tẹ́ ẹ sì tún máa gbọ́ nínú fọ́nrán yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Yà, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ àwọn onífújì pátápátá o. Onítíátà lèmi o, àmọ́ mo love fújì gan. Ẹ wo kí ló ń ṣẹlẹ̀ gangan, ọ̀rọ̀ gbogbo kì í ṣe lórí alábàáhùn ẹ̀yin onífújì yìí ṣá. Ẹ̀ẹ́dẹ̀ máa wo àwòkọ́ṣe àwọn onítíátà kí ẹ máa fi hùwà. Ẹ wo tàwọn oníjùjú kẹ́ fi hùwà. Wọ́n ní wọ́n ń jẹ kúrúkú tán, ẹ tún gbọ́ west náà tán gan-an. Lónà mo fẹ́ bèrè question kan lọ́wọ́ ẹ. Àbúrò Òbésèré Valentine, àbúrò wa náà ní ẹ mú mọ́ ẹ dáadáa. Kí ló ń ṣẹlẹ̀ kan tó fẹ́ kan rí ẹ ni? Tó bá fẹ́ kan rí ẹ, wọ studio ìgboro, ṣe bomb blast record, kó jáde. Ẹ irú ẹ̀ tó ń ta sí ẹ, ọmọ Àkàndé jẹ́ lílè báńgà ẹ tó ń ta sí Abbas, size ẹni lọ ta sí, kí ló tó ń ta sí Paso? Má máa ṣe bẹ́ẹ̀, kó dáa. Kò sẹ́ni tó yẹ pẹ́rẹ́, kò sẹ́ni tó lè yẹ pẹ́rẹ́ Òbésèré lójú àwa pàdé mi ní Òbésèré. Tó bá dẹ̀ tó Tó wá ń yẹ pẹ́rẹ́, tí irú ẹ bá wá yẹ pẹ́rẹ́ Paso, àkí ló fi kó fẹ́ ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ rẹ o, ẹ̀yin èèyàn.
Má máa ṣe bẹ́ẹ̀. Tó bá fẹ́ káwọn èèyàn rí ẹ, wọ́n gan wọ studio, kò ṣe kí ni kí wọ́n náà lọ ṣe àwọn kan àtàwọn èèyàn máa mọ̀ lọ ṣe lọ sórin, jẹ́ kó mọ̀ pé ó ṣì wà pé òkú mánu kú mánu dà ó lè tó ń ṣe yẹn. Kí irú ẹ máa sọ pé Paso bastard. Mi ò dá sóní fújì, but máa tún sáà àjọṣe orí stage náà ni. Máa sọ bẹ́ẹ̀ mọ irú ọ̀rọ̀ wo nìyẹn? Ah, stop ṣe bẹ́ẹ̀, kò dára rárá. Parí olódó lélẹ́yìí o. Ẹ̀gbọ́n ni mo jẹ́ fún ẹ, ọ̀rẹ́ ni mo dẹ̀ jẹ́ sábàs. Sábàs ò bá lè bẹ́ẹ̀ sọ́dọ̀ rẹ̀, máa bẹ́ẹ̀ sọ́dọ̀. Ah, máa tá máa ṣe wọn láyé àti yá yẹ. Stop ṣe bẹ́ẹ̀. Ah, bastard for who? Kò dáa náà. Ṣé èèyàn kan lè pẹ́ bastard? Bó mọ̀ túmọ̀ bastard? Wọ́n fẹ́ jáde wọ studio, kò lọ jáde tán kan mọ̀ pé o sì wà pé ìwọ náà kọ́ ni. Pẹ̀rẹ́ kéku àti má yẹ pẹ̀rẹ́ Paso, ó ti yẹ ẹ, ó ti gbọ́ ẹ, ó ti yẹ, ó ti yẹ.
Tó ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu Paríolódó sí àbúrò Òbésèré lórí bó ṣe fọ̀rọ̀ ránṣẹ́, bí Valentine àbúrò Òbésèré ṣe fọ̀rọ̀ ránṣẹ́ sí Pasuma. Ẹ gbọ́ tí Paríolódó ń sọnù fọ́nrán yìí pé ó pe Pasuma ní bastard. Ah, ọ̀rọ̀ ńlá nìyẹn o, ọ̀rọ̀ ńlá nìyẹn o. Ẹ̀yin èèyàn wa, ẹ kò sẹ́ni tó máa pè nírú orúkọ yìí ẹ tí ó mà ní bínú. Àwọn tó fẹ́ràn ẹ̀ gan bírú Paríolódó yìí, wọ́n á bínú o, wọ́n á sọ̀rọ̀ sókè o. Ẹ ibi tọ́rọ̀ yìí wá ń lọ, ó ti wá ń pẹ̀ka o, ẹ ó ti ń yà káàkiri. Inú Fuji industry ló wà, àmọ́ nísìn ó ti fẹ́ máa dọ́dọ̀ àwọn onítíátà. Tálámọ̀ tó kàn ẹ tí ó fọ̀rọ̀ ránṣẹ́ sí Paríolódó lórí ọ̀rọ̀ yìí. Níbo lọ̀rọ̀ yìí máa já sí? Nítorí pé mo mọ̀ pé àwọn kan wà nínú tíátà tó jẹ́ pé àwọn náà láwọn onífújì tí wọ́n support, tí wọ́n fẹ́ràn dáadáa. Àlàáfíà ló dájú, àlàáfíà ní ká wá. Ẹ gbogbo bá a bá ṣe fẹ́ gbọ́rọ̀ yìí gbà, gbogbo bá a bá ṣe fẹ́ sọ, ẹni tá a bá fẹ́ bá wí, ẹ sọ pẹ̀lẹ́ ni o. Ẹ jẹ́ ká lọ̀rọ̀ tó dáa ẹ, torí wọ́n ní ọ̀rọ̀ tútù ló máa ń yọ obì lápò, ọ̀rọ̀ tó gbóná, ọ̀rọ̀ burúkú, òkú ọ̀rọ̀ ló máa ń yọ idà nínú àpò. Ẹ̀yin èèyàn wa, kò ju báyẹn lọ. Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy.
Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ́ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ́ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.